Ọlọ́run ọba máa ròyìn ara rẹ̀ ipe AlhamduliLlahi rabbil alamin, ọpẹ́ fún Ọlọ́run àti ẹ̀yìn ọba tó dá gbogbo ayé tó sì mójútó ayé tọ́lọ́run ọba dákọ níbi Rabbul alamin. Èdè Lárúbáwá ni alamin, àwa là á máa tú sí Ọlọ́run ọba gbogbo àgbá ńlá ayé. Ayé tọ́lọ́run ọba dá, ayé náà pọ̀. Ayé kan ní ayé tàwé ènìyàn tá a lè fojú ríra wa yìí. Àgbáyé míì tún wà tó yàtọ̀ sí titi wa. Àgbáyé àwọn màláíkà wà, a rí wọn, àwọn a máa rí wa. Òkè làwọn wà, Ọlọ́run fà wọn sókè, ó fà wá sílẹ̀. Àgbáyé míì tún wà, òun náà ni àgbáyé àwọn àlìjànú. Àwọn náà dàbí ẹ̀wì ènìyàn. Ẹni eré ń bẹ nínú wọn, èèyàn burúkú ń bẹ nínú wọn. Àwọn ò rí wọn, ṣùgbọ́n Ọlọ́run máa ń gbà wọn láyè láti pé káwọn náà rí àwa náà. Àwọn náà sì wà lórílẹ̀ gẹ́gẹ́ báwa náà ṣe wà lórílẹ̀ ní láwọn àlìjànú. Àgbáyé tiwọn, àgbáyé kan tún nìyún. Àgbáyé míì tún wá wà, òun náà ni àgbáyé àwọn òkú. Gbogbo àwọn òkú wa tán ti kú látijọ́ yìí, ibo ni wọ́n wà? Ó níbì kan tọ́lọ́run fi wọ́n sí, àgbáyé nìyún náà tá à ń pè ní barsakh, al-ayatul barsakhiya. Àgbáyé kan títí wọn náà tọ́lọ́run ń ṣe ìjẹ ìmu fáwọn náà, tọ́lọ́run ń tọ́jú wọn, tó ń mójútó wọn. Ọlọ́run ọba wa yìí, òun wà ní Rabbul Alamin, òní mójútó gbogbo ohun tí ń jẹ́ ayé yìí, kìí ṣe ayé tiwa nìkan.